Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé ojúmọ́ mọ́ o, ojúmọ́ rere náà ló mọ́ wa. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àtúnjọ gbára wa níyànjú ọ̀rọ̀ lóòrọ̀ yìí lórí ètò ọ̀rọ̀ tó ń lọ. Bẹ́ẹ̀ ni, orílẹ̀ káàrọ̀ òjìrè òun náà la ṣì wà, ọ̀rọ̀ wa náà la ṣì wà lórí ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ pè mí lánàá, ẹ wò, ìgbà tí call yẹn sú mi ni mi gbé call mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ pè mí tí mi dáhùn mọ́, ẹ má bínú. Láti ìgbà tí a ti fi fídíò tá a ṣe lánàá síta báyìí làwọn èèyàn ti ń pè mí. Mixed feelings oríṣiríṣi òní fídíò tá a ṣe lánàá. Mo mọ̀ọ́mọ̀ lo headline yẹn wípé àbùkù ńlá kan Ìgbòho, àbí àbùkù kọ́ ni? Àbùkù ńlá ni kéèyàn lanu kó máa sọrú àwọn ọ̀rọ̀ tó ń sọ sí Ìgbòho yẹn. Wọ́n kàn lábùkù ní, ṣùgbọ́n ẹni tọ́lọ́run ò kàn lábùkù, táyé fẹ́ máa kàn lábùkù, ó máa máa jẹ́ ìdùnnú fúnrú ẹni bẹ́ẹ̀ ni. Iyì àtàpọ́nlé lọ́lọ́run máa máa yí sí. Bó ṣe rí lọ́rọ̀ ẹ̀ nìyẹn, kò ní kàbùkù lágbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ wá bá mi sọ̀rọ̀, àwọn èèyàn lù mí lọ́gọ ẹnu, mi ò ṣe torí kẹ́ lè yìn mí o. Torí kinní kan ni mo fẹ́ ká mọ̀. Tílẹ̀ káàárọ̀ òjìrè bá dáa, mo fọlọ́run búra, gbogbo wa ló máa kàn. Tílẹ̀ káàárọ̀ òjìrè bá dẹ̀ tún dáa náà bákan náà, gbogbo wa ló máa kàn. Kó bá lè dáa, ó ní nǹkan táwa ń sọ. Kílẹ̀ káàárọ̀ òjìrè lè dáa, kó lè dibi tá a lè gbé pẹ̀lú ìdùnnú, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, ó ní táwa ń ṣe. Ó yà mí lẹ́nu pé àwọn kan sì ń sọ pé gbogbo tó ń sọ torí owó tó fẹ́ máa gbà ní lọ́wọ́ ta ni. Láìpẹ́ yìí, gbogbo wa rí n tó ṣẹlẹ̀ sí channel mi, mi torí ẹ̀ change. Imagine kí n ṣe fídíò kí n máa rí 2,000 views fódìndí 24 hours. Mi ì sọ gbogbo tí mò ń sọ yìí torí ọ̀rọ̀ owó YouTube, no. Mo dúpẹ́ fọlọ́run. Ohun tí màá jẹ dọjọ́ kú mi láyé mi, Ọlọ́run ṣe fún mi. Èyí tá à ń ṣe yìí, à ń ṣe kílẹ̀ Yorùbá lè dáa ni. Ìwà síbí wa máa sọ̀rọ̀ ní gbogbo ìgbà kílẹ̀ Yorùbá lè dáa ni. Àti wípé a lè rí aburú kó máa lọ ká dijú. Kéèyàn ṣe kò kàn mí, á kàn wá. Ṣé kí n já yín sí nǹkan kan? Gbogbo olóṣèlú tó wà nípò sí pátápátá tí wọ́n feel unconcerned, àáfàá tó níyàn máa mú ni, ọmọ ẹ̀ náà ò ní jẹ tíra. Bílẹ̀ wa bá dáa, bí Nàìjíríà bá dáa, pàápàá jùlọ ilẹ̀ káàrọ̀ òjíire tó kan àwa, tó bá dáa, olóṣèlú náà jẹ́ ń bẹ̀. Yóò bá dẹ̀ dáa, olóṣèlú náà jẹ́ ń bẹ̀. Ẹ̀ ṣé ẹ kí lorúkọ ẹ̀? Yorùbá máa ń pòwe kan pé kinní kan àdó, gbogbo àwọn ṣe ń pòwe yẹn, atakóró wọnú àdó kò lè gbọ́mọ ẹ̀ wọ́. Bó ṣe wù káwọn lágbára tó, ṣé bẹ́ẹ̀ ló máa kọ́fà gbogbo family wọn láyé? Rárá, family wọn kan ṣì wà tóun náà sọ́fà nú ẹ̀. Ló ṣe yẹ kí gbogbo àjọ gbèrò báwo nílẹ̀ káàrọ̀ òjìrè ṣe máa dáa. Ló ṣe yẹ kájọ gbèrò báwo nílẹ̀ káàrọ̀ òjìrè ṣe máa ní àǹfààní fún wa. Ló sì máa jẹ́bi tá a lè sùn, tá a lè hanrun. Ẹ má yẹ kí n tàn yín, kò sí béèyàn ṣe lè jẹ́ alágbára tó o. Tásìkò àti mú bá tó, Ọlọ́run á dijú á ṣe bí pé òun ò rí ni o. Bọ́lá Ìgè ní Chief Judge gbogbo Nàìjíríà pátá, adájọ́ àgbà gbogbo ilẹ̀ Nàìjíríà. Ńgbọ̀ máa mú, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú gbogbo ọlọ́pàá rẹpẹtẹ tó wà lé ẹ̀? Kí ló wá ṣẹlẹ̀ sí? Ọlọ́run má mú wa o, kí gbogbo wa máa gbà ká máa gbìyànjú. So táwa ń ṣe kì í ṣe torí owó YouTube àbí torí owó tá a fẹ́ gbà ń bẹ̀.
But torí wípé tá a bá ti rí báyìí, a sáré gbé wá, a sáré wá sọ̀rọ̀ lé lórí káwọn tó kọ̀ọ̀kan lè gbọ́. Ìmíì wà tó máa jẹ́ máa ṣe lọ àwọn ẹ̀yẹn, ìmíì wà tó máa jẹ́ pé rárá o, ẹ padà lọ́nà yẹn. Ìmíì dẹ̀ wà tó jẹ́ pé kán lè mọ̀ pa ara wọn o, ẹ ń tẹ́ fẹ́ dáwọ́lé àrí yín o. Ọ̀nà mẹ́ta tí programs wa máa ń pín sí nìyẹn. So gbẹ̀yìn tẹ́ ẹ̀ yìn mí, ẹ nídìí kẹ́ ẹ̀ yìn mí. No doubt, mo ti rí Ìgbòho bíi family mi, mi ì dẹ̀ ń fẹ́ ká burú kan ṣẹlẹ̀ sí i. Torí pé lọ́wọ́ ìṣẹ́ mo tó sì ń tún sọ, mi ì dẹ̀ regret láti sọ bẹ́ẹ̀. Ẹnìkan ṣoṣo tí mo rí, tí mo mọ̀ pé ó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tó dẹ̀ ṣetán láti ran Yorùbá lọ́wọ́ ni. Now, ohun tí mo fẹ́ sọ lénìí gangan gan ò ní pé bí eré bí eré, imú ẹlẹ́dẹ̀ ń wọgbà o. Láàárọ̀ yìí ni mo rí fídíò kan tán send sí mi. Bí bá kú ti ń rí, màmá wa gbélé gbọ́ làwa. Bàbá yẹn ń pariwo fún àwọn Ọ̀fà. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní ogun àsọtẹ́lẹ̀, wọ́n lógun àsọtẹ́lẹ̀ kì í pa arọ. Fún arọ tó bá gbọ́n ni o, kì í ṣe fún just any arọ o. Bàbá yẹn ń pariwo fún àwọn tí wọ́n wà ní Ọ̀fà àti ọba Ọ̀ṣun wípé àti governor Ọ̀ṣun pé àwọn Fúlàní ti ń kúrò ní Kwara, wọ́n ti ń bọ́ sí Ọ̀fà. Pé káwọn ará Ọ̀ṣun kí wọ́n máa prepare lẹ̀. Ọ̀ṣun o àtọ̀fà o, ó ní kán máa prepare lẹ̀ pé wọ́n ti ń kúrò lọ́fà ẹ̀, ó ní wọ́n ti ń kúrò ní Ọ̀fà, wọ́n ti ń bọ́ sí Ọ̀ṣun. Bàbá yẹn ni wọ́n ti ń kúrò ní Ọ̀fà, wọ́n ti ń bọ́ sọ́ṣun. Ó dẹ̀ mú àwọn ẹ̀rí oríṣiríṣi, ó mú àwọn ẹ̀rí oríṣiríṣi wá. Èmi náà fẹ́ bá wọn blue ẹ̀ káwa náà jọ gbọ́. Ohun tó wá ń dùn mí nú ọ̀rọ̀ yìí ni pé lánàá voice note ta play lọ́dọ̀ bàbá World Media Center, bọ́rọ̀ yẹn ṣe dùn tó, bọ́rọ̀ yẹn ṣe dùn tó. Ìbéèrè mi ni wípé gbogbo àwọn tí bàbá yẹn dárúkọ nínú voice note yẹn, ǹjẹ́ wọ́n ready fún ààbò ilẹ̀ Yorùbá náà àbí ilẹ̀ káàró òjìrè náà? Governors, a need ìrànlọ́wọ́ wọn. Àwọn House of Reps members wa, a need ìrànlọ́wọ́ wọn bí bàbá yẹn ṣe kà á. Àwọn senators, National Assembly, a need ìrànlọ́wọ́ wọn. Gbogbo àwọn tó jólóṣèlú, councillors, chairman local government, pàápàá jùlọ chairman local government, a need ìrànlọ́wọ́ wọn. Torí pé àwọn tó wà ní local yẹn, àwọn ní grassroots, ọ̀dọ̀ wọn gbọ́ngàn dẹ̀ ní nǹkan ń gbà wọlé sí state. Tí wọ́n bá sọ pé wọ́n lọ sábẹ́òkúta North, wọ́n destroy ibẹ̀ kíní kan, gbogbo àti mọ̀ pé látọ̀dọ̀ Abẹ́òkúta North chairman ló yẹ káàbò yẹn ti wá. Àwọn vigilante ibẹ̀ náà fẹ́ ni wọ́n fẹ́ kójọ ní o, àwọn Àmọ̀tẹ́kùn ní o, kọ̀ọ̀kan ní ló yẹ kán ṣètò ẹ̀. Ó ní ọba Rashidi Ládọjà kọlọ́ba gbé bàbá yẹn débẹ̀. Ó ní bàbá yẹn ṣe ń pe àwọn tí wọ́n jẹ́ mọ́gàjì wípé ọ̀dọ̀ yín, tí security ọ̀dọ̀ yín ò bá ti tight, ẹ̀yin lẹ máa dáhùn fún. Torí pé the man was referring to grassroots. Àwọn tó jẹ́ local government chairman, àwọn governors useless wọn ni wọn jẹ́ kán wúlò. They will just be there as figurehead, as toy. Ọjọ́ wo ló government chairman kankan ti ṣiṣẹ́ gbẹ̀yìn tá a lè náwó sí pé laudable project táwọn chairman ṣe ni? Ká tó wá sọ̀rọ̀ ààbò, wọ́n ti gbé gbogbo responsibility sọ́dọ̀ governor. So ló yẹ jẹ́ pé oníkálukú sì ká sọra wa di ojúlalá kan fi ń ṣọ́rí, kóníkálukú wà prepared. Àwọn Fúlàní ò mọ ẹnìkan ni, wọn ò mọ ẹnikẹ́ni o. Eléyìí ò dẹ̀ kì í ṣe false alert. Ohun tó ń dánwò tí gbogbo wa gbọ́ ni. Nígbà kan ó lọlẹ̀ díẹ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàró-òjíire, kìíní yẹn lọlẹ̀ díẹ̀, àfi bẹ́ẹ̀ gbọ́. But nísìnyí ó tún ti rampant. Me, I think pé kan tó ṣe rampant sí ojú Ìbò 2027 tán fẹ́ dì lọ. Torí tẹ́ bá wo strategies wọ́n sìn, gbogbo ọ̀nà ní Fúlàní fẹ́ fi padà síbẹ̀ 2027, pé Yorùbá tó wà ńbẹ̀ kó lọ́dún 4 kó máa lọ, káwọn lo àwọn táwọn gbogbo ìgbà tí wọ́n ọdún 8 náà lò ó. But nísìnyí wọ́n ní kí Yorùbá lọ́dún 4 kó máa lọ. Nítorí ìyẹn sì wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n padà, Fúlàní ti padà, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní jí wọn gbé padà nílẹ̀ Yorùbá, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn lẹ́kún padà nílẹ̀ Yorùbá. And that is sign fún wa wípé a ní láti múra gidigidigidigidi, torí pé tó bá lọ di 2027 tí Yorùbá ò bá padà sípò, tí Fúlàní bá tún gba ìjọba, hey, hey, ah, irọ́ yẹn á máa rógo o. Mo fọlọ́ búra, bó ṣe rí láyé Buhari ló máa padà wá. Olórin kan ní bó ṣe rí láyé Noah ló ń bẹ nísìnyí o, bó ṣe rí nígbà ayé Noah ló ń bẹ, bó ṣe máa rí, bó ṣe rí nígbà Buhari ló máa padà dá o. And that is my greatest fear látijọ́ yìí. Gbogbo tá a gbọ́ lánàá yẹn ó dùn bẹ́ẹ̀. Yes, it is true. Gbogbo àwọn tí bàbá yẹn kà lẹ́mí náà ti kárí wípé láìsí ọwọ́ wọn bẹ́ẹ̀ kò sí nǹkan tó ń jẹ́ Oòduà Nation. But àwọn nǹkan kan wà tó jẹ́ preparation against that. Ǹjẹ́ a ready láti ṣe náà? Àwọn olówó wa, àwọn elite wa, àwọn olóṣèlú wa, àdé ṣé gbogbo wọn ṣà ń gbọ́, wọ́n ṣà ń gbọ́ ohun tó ń ṣẹlẹ̀, wọ́n ṣà ń gbọ́ bí Fúlàní ṣe ń dán nǹkan wò nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹjọ́ ẹ bá wa bí wọ́n, kí ni wọ́n ṣe sí i? Kí náà ṣe sí i? Ẹ wo tútọ́ lọ pa ní Kwara, odidi ìlú kan, odidi ìlú méjì, ìlú mẹ́ta tí wọ́n gbà. Kí lárí tó ló ṣe látòrí gọ́fúnà wọn dórí àwọn local government chairman àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ẹjọ́ kí náà ṣe sí Kwara State? They did nothing. Àwọn tó pa yẹn wọ́n pa wọ́n gbé. Ọjọ́ tó ti ń pa kúkúrú pa gúngùn nílẹ̀ yòó nílẹ̀ káàròjíire, kí lẹ́ni governors bá wa ṣe sí rí? A gbọ́ nǹkan kan. Bàbá yẹn wá wá sí, ó tètè ń pariwo síta pé wọ́n ti ń kó lọ́fà, wọ́n ti ń lọ sí Ọ̀ṣun o, kan máa múra. Bàbá yìí bógun ta, ó bógun ta síta, ó sì wọ́n gbẹ́rẹ́ pàkọ́ nìyẹn lọ́ṣun. Ṣó dáa ká tún wá sórí program ká tún máa wá pariwo pé wọ́n tún ti pa wọ́n lọ́ṣun o, ṣé ẹ rántí? Oh God. Ká tún máa pariwo pé tó Ọ̀ṣun ló tún kọ́ o, Fúlàní tún ti bẹ̀rẹ̀ lọ́ṣun o, ẹ̀yin ará Ọ̀ṣun. Ariwo tí mo gbọ́ tí bàbá yẹn pa, ẹ jẹ́ a gbọ́, bá mi gbé sí i.
Ẹ má jà sọ̀rọ̀ jù, ẹ ti rí díẹ̀ nínú nǹkan tó fẹ́ fi wọ̀nyí. Ẹ mọ̀ pé onílànkàyè èèyàn kò ní bá ọ̀rọ̀ kó lóun ò bá ìbẹ̀rẹ̀. Ṣe rí níta ìṣẹ̀wá gbé jáde yìí, bí òwe àwọn bàbá wa ni wọ́n ní àgbà tí ò bá ti kẹhùn sọ̀rọ̀ yóò kẹtùn sáré. Ẹni tó bá ń follow mi, tó bá jẹ́ followers mi lórí ọ̀rọ̀ ìlú Ọ̀fà, mo ti ṣe program yẹn sẹ́yìn, at least tí n bá wò bóyá tó ní òtún ní tó ọdún 2.5 báyìí sìn. Nígbà tí à ń pariwo àwọn Fúlàní, bàbá wa kábíyèsí Ọlọ́fà, bàbá jáde lọ́dún náà, àwọn àtolúwo náà ṣe nǹkan yẹn lọ ní ta ló máa ní káwọn lé Fúlàní kúrò nílùú àwọn Fúlàní tí wọ́n ti wà nílùú àwọn láti pín níṣín. Ẹni tó bá wo ètò yìí, ẹ já mi tó bá pé irọ́ mu pa. Ẹ̀yin tẹ́ ìṣọ̀wá jáde sí tẹ́ ń sọ̀rọ̀ yìí, ẹ mọ̀ kankan. Wọ́n jáde lọ́dún náà, wọ́n ní gbogbo àwọn Fúlàní tó wà ní ìlú Ọ̀fà, àwọn fún wọn ní citizenship. Bóyá mo fi parọ́ ni. Wọ́n ní àwọn fún wọn ní citizenship, pé gbogbo àwọn tí wọ́n jẹ́ Fúlàní nílùú Ọ̀fà, àwọn fún wọn citizenship jáde, kò sí nǹkan tó jọ àwọn ò lè lé Fúlàní kúrò nílùú àwọn. Bàbá wa lọ́fà kan náà yìí ni. A sì jáde lọ́dún náà lọ́hùn, á jẹ́ kó yé wọn pé èyí Èyí tẹ́ ń ṣe yìí àbámọ̀ ni, àbámọ̀ yẹn ló délẹ̀ lónìí yìí o. Ẹ̀yin ọmọ Ọ̀fà, ẹ ti róko kúnlẹ̀ tó gbin ẹ̀pà, nítorí pé ẹ̀yin náà wà ní ìlú lọ́dún náà. Ẹ kígbe, kẹ́ ẹ pariwo, kẹ́ ẹ jẹ́ kó bá mọ ẹ̀hónú yín. Ẹ ń bá mọ ibi tọ́rọ̀ oṣù sí ọ̀tá lọ́rọ̀ ni. Lọ́dún náà lọ́hùn-ún, àìmọye àwọn ọmọ ìlú yín tó sọ̀rọ̀ sáwà ń pé à ń sọ̀rọ̀ sọba yín bí ìgbà tẹ́ pé àmọ́ ń tà ń ṣe. Ẹ mọ̀jọ́ dùn yín, ẹ kà sára ni o. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀fà, ẹ kà sára ni. Ibi wọn bá pa yín dé, ibi wọn bá pa yín kù sí, ẹ faramọ́ ni. Ọba yín ló sọ wípé àwọn Fúlàní ọmọ ìyá àwọn ni wọ́n, ọ̀wọ́n àtolúwo, ọba méjì tó jáde lọ́dún náà nìyẹn nígbà tá à ń pariwo ọ̀rọ̀ Fúlàní gidi. Ọba Ọ̀fà àti ọba Olú Ìwó Rashidi, àwọn méjì náà jáde tó jẹ́ kó yé gbogbo èèyàn pé láyé kò sí nǹkan tó jọ káwọn lé Fúlàní kúrò nílùú àwọn, pé Fúlàní èèyàn ni wọ́n, nítorí màálù tán fún yín. Tó bá yá, ẹ̀yin kan ẹ wá jáde, ẹ wá sọ pé ẹ máa ń sọ̀rọ̀ sáwọn ọba yẹn, bàbá wa ni wọ́n. Bàbá tí ó ti torí ìfẹ́ inú tara tiẹ̀ tí ò ro ọjọ́ ọ̀la ìlú, ṣé bàbá gidi nìyẹn àbí bàbá ìyà? Ẹ ò ní Rashidi ń sìn, bàbá gidi ni fún Ìwó, kò wo ọjọ́ ọ̀la Ìwó, ní tí òun fẹ́ jẹ ló mọ̀ lórí gbogbo nǹkan tó ń ṣe. Ẹ wà náà má sọ̀rọ̀ sọba ẹ ẹ kẹ́pọ́n bá wọn lé. Ẹlòmíì lè sọ pé torí pé ojú ọmọ Ìwó ń sìn kójọ́ rẹ mi kó ní kí n má sọ̀rọ̀. À ń ṣera wa, àwa mú kótó jìrì ń ta fọwọ́ ara wa ń fà wọn ló pọ̀ jù. Bẹ́ẹ̀ bàbá náà sọ tọrọ, àwọn kan ní wọn ní ó ti pọ̀ jù, a kò yẹ kó lè tó yẹn, a kí ni nǹkan yẹn, ẹ jẹ́ ká ṣe níwọ̀nba, nǹkan kan náà jọ ni wá ìní òun ló délẹ̀ yìí. Ibi tí wọ́n bá bá yín dé nílùú Ọ̀fà, ẹ faramọ́ ni. Tìwó ń bọ̀, èmi mọ̀ pé tìlú Ìwó ń bọ̀, tìlú Ìwó ó kú dẹ̀dẹ̀ ó ń bọ̀, torí àwọn bàbá wa pa òyìn pé oyè tó kan ara wò ni ń bọ̀ wá kan ara ẹ̀ dẹ̀. Tìlú Ìwó fún ara ẹ̀ ń bọ̀, àmọ̀gbà tí ó jẹ ni. Nígbà tí ojú yóò fọ́, etí yóò di lẹ́yìn ọba yìí, bí tí yín di ojú yóò fọ́, wọ́n pa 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 wọ́n pa ọba. Kẹ́yìn bàbá ìyá kan kẹ́ sọ pé ọba ni yín, ẹ sì ń gba orú àwọn fẹ́ bẹ́ẹ̀ lálejò torí àtẹnujẹ, torí ìjẹkújẹ ara yín. Ǹjẹ́ iye èèyàn tí àwọn wèrè ti pa nílùú Ọ̀fà yẹn sìn? Kábíyèsí Ọlọ́fà, ǹjẹ́ ẹ lè sanwó ẹ̀mí wọn yẹn kẹ́ ẹ ra wọn padà? Kábíyèsí Ọlọ́fà, àwọn tí wọ́n ti pa, tí àwọn Fúlàní ti pa ní Ọ̀fà yẹn, ǹjẹ́ ẹ lè san owó ẹ̀mí wọn kó dá wọn padà sáyé? Ìkà ni o. Gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ bá sì ń ṣe bẹ́ẹ̀, ìkà ìkà gidi òun ni ẹ ṣèyàn re. Ẹ̀yin ọba tẹ́ ẹ bá lè ro ti aráàlú mọ́ ti nǹkan tí ẹ ń ṣe, tẹ́ ẹ lè wo ọjọ́ ọ̀la ìlú tẹ́ ẹ jọba lé lórí pẹ̀lú nǹkan tẹ́ ẹ bára wọlé, ìkà nìyẹn. Ọba Ọlọ́fà, bàbá Fúlàní, ojú yín bó àbí òbó? Bàbá Ọlọ́fà, ṣé ojú yín bó àbí òbó? Ọba ìlú Ọ̀fà, ọ̀rọ̀ tí tèmi sọ láàárọ̀ yìí mi ò lè ṣẹ́nu kù nítorí pé ẹ̀ kì í ṣèyàn rí. Nígbà tí àwọn èèyàn tó ń pààyàn bí tó ń pààyàn lọ́hùn, tí gbogbo ayé ń pariwo, tó ń jiyàn gbé, tó ń gba ransom lọ́wọ́ wọn, tí ẹ dẹ̀ fetí yín gbọ́, tí ìṣepẹ́ kú tẹ wà láyé, tó tẹ̀ wá jẹ́ pé táìmù ìgbà yẹn lẹ́yìn ṣẹ̀ wá sọ wípé ẹ mo fún yín ní citizenship látẹ̀ní lọ, àwa ò lè lé Fúlàní kúrò nílùú wa, àwọn eléyìí dáadáa ni wọ́n. Ẹ rí pé bàbá àyà ni. Ẹni tó bá lè gbé fídíò mi lọ fún ọba Ọlọ́fà, inú mi ó dùn tó bá lè rí fídíò yìí wò, nítorí mo mọ̀ pé èyí tí mo ṣe lọ́jọ́ kìíní àná nígbà tó lóun fún wọn ní citizenship tí mo sọ tí mo ṣe, ó dà pọ́n gbé dọ́dọ̀ òun làwọn bíi mélòó kan fi jáde fún mi nígbà náà lọ́hùn. Mo wá fẹ́ kẹ́ ẹ tún gbélé náà lọ́sìn kẹ́ ẹ lọ́ọ́ gbé fún. Èmi máa ń sọ fún ẹ̀yin tẹ́ máa ń wò mí lé, mi ò gbowó lórí tí mò ń ṣe yìí o. Elédùmarè rí mi láàjọ tí mo ti ń ṣe, mi ò gba ₦1 rí, náírà kan mi ò gbà rí bẹ́ẹ̀. Mo ṣe fún ìfẹ́ ilẹ̀ Yorùbá ni. Àìmọye àwọn tó ń gbé fídíò mi tó fi ń pawó, ẹbí wọn lè rí tí bá pè kan rínú wọn pé ládùúró owó tó pa mo rí èèyàn tó wo fídíò yìí lọ́dọ̀ ẹ̀, mi ò ṣe rí.
Ṣùgbọ́n màá sòótọ́ ọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń da ọmọ ìyá yín láàmú, ẹ̀ lè kúre o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe àwọn ọmọ ìyá yín lọ́nà, ẹ̀ lè kúre. Ọba àjọba àbájẹ́ joyè, nǹkan kí nǹkan yòówù tó bàjẹ́, ìkànnì yín. Tó bá jẹ́ pé ṣe ni nǹkan yóò ṣẹlẹ̀ rí nbìkan, kẹ́ ẹ gbọ́, tẹ́ bá ṣe nǹkan tẹ́ ṣe, àlè sọ pé burú, ṣùgbọ́n ẹ la etí yín lẹ̀, ojú yín ò fọ́, nítorí pé ọba lẹ́yìn, ẹ ti mọ̀ pé kí nǹkan tó dọ́dọ̀ yín, bóyá aráàlú ti kú tán ni. Tó bá pé náà tó bẹ̀rẹ̀ sí nípa lọ́fà ẹ̀ka kọ́ bí yín pẹ̀lú wọn, ìbínú wa bá dùn, àbá rọ̀rọ̀ sọ dáadáa. Ṣùgbọ́n àwọn ẹlẹ́ni náà dẹ́mi wọn légbodò, láwọn tí wọn ò mọ nǹkan kan, àwọn náà dẹ́mi wọn légbodò. Ẹ̀yin fẹ́ lánìí, ọba lọ́fà, ẹ fẹ́ lánìí. Tó bá sì jẹ́ pé Fúlàní ni yín, ẹ bẹ̀ àwọn Fúlàní ẹgbẹ́ yín kan yẹ pa àwọn èèyàn nílùú yín mọ̀. Ẹ̀yin tẹ́ ẹ lè sọ pé ẹ fún Fúlàní ní citizen, ó yẹ kí ẹ lè pe Fúlàní sákèsí pé ẹ má pa àwọn ọmọ mi mọ́. Ẹ lè ti gbàgbé, àwa ò gbàgbé. Ẹ lè ti gbàgbé pé ẹ fún àwọn Fúlàní ní citizenship ní ọdún náà lọ́hùn-ún. Nígbà tá a pariwo lọ́tún, tá a pariwo lọ́sì, Fúlàní pa wọ́n bí, Fúlàní pa wọ́n lọ́hùn, ẹ̀yin ṣẹ̀ wá bùṣe gàdà. Ọba Ọlọ́fà, ẹni ẹ fún àwọn Fúlàní ní citizenship ní ìlú yín nítorí pé èèyàn dáadáa ni wọ́n. Bẹ́ẹ̀ bá gbàgbé, màá rán yín létí o. Ọba Ọlọ́fà, bẹ́ẹ̀ bá gbàgbé, èmi rán yín létí láàárọ̀ yìí. Tọ́ àṣẹ tẹ́ ẹ wá ní tẹ́ ẹ fi fún wọn ní citizenship ní ọjọ́ náà lọ́hùn, ó wá yẹ kẹ́ ẹ lé ní àṣẹ yẹn láti fi pè wọ́n sákèsí pé wọ́n pa ọmọ yín, wọ́n pa àwọn èèyàn yín. Tó bá yẹ pé ìfúnra ara yín ni wọ́n wá sí palace yín, bóyá àkọ́bí ni àbí àbígbẹ̀yìn ni àbí àárín méjì ní ọmọ yín ni wọ́n mú tí wọ́n pa, inú èmi yìí bá wàdà, inú màá dùn, màá lè sọ̀rọ̀ ju báyìí lọ. Ṣùgbọ́n tí mo rí pé ọkàn yín balẹ̀, security wà fẹ́yìn. Aráàlú tí ò lówó lọ́wọ́ tí ó fi jẹun, ṣé òun ló fẹ́ ní security? Ṣé aráàlú yẹn ló fẹ́ ní security? Bàbá, ìkànnì yín o. Gbogbo ẹnu ni mo fi sọ pé ìkànnì yín. Ẹ̀yin àtolúwọ̀fù wò, Ọba Rashidi Adéwálé, àti ìmọ̀ tí ó ṣẹlẹ̀ ní sàkání tiẹ̀ náà, ní sàkání tolúwo, àti ìlè sọ pé ń báyìí ní ó ṣẹlẹ̀, torí mo pé nǹkan yẹn ṣì ń bọ̀, ó yìí ń bọ̀ tí ó ṣẹlẹ̀. Ajẹ́kóyè yín apariwo pariwo pariwo. Àwọn pípù yìí, wọ́n kóra wọn wọlé, wọ́n dẹ̀ ń pínra wọn sílùú kọ̀ọ̀kan sílùú kọ̀ọ̀kan. Wọ́n ń plan ara wọn ní ojoojúmọ́ ni wọ́n fi ń ṣe ìgbìyànjú láti lè rí pé àwọn pín ara wọn káàkiri ìlú tó jẹ́ pé wọ́n máa kọ́ńtà yín ní gbogbo ibi tá à ń pè nílẹ̀ kóòtù òjíire. Wọ́n fẹ́ gbà lọ́wọ́ yín. Ẹ̀ẹ́dẹ̀ ńlájúlẹ̀ lẹ́yìn ọba yìí. Ẹ̀yin tẹ́ ẹ jára ìlú náà, ẹ̀yin tẹ́ ẹ jẹ́yàn jàǹkànjàǹkàn, ẹ̀yin tẹ́ ẹ jálágbára ìlú, gbogbo yìí kò sí nǹkan méjì tẹ́ fàyè yín ṣe ju pé kẹ́ lọ party, kẹ́ náwó, ẹ ṣe fàájì ń tẹ́. Ah, oh God, ó dá mi lójú pé ní ọjọ́ kan tí nǹkan tá à ń wí yìí bá máa ṣẹlẹ̀, ah, Ọlọ́run ṣe é ládọ́rùn mú tọ́. Ẹ wo ọjọ́ kan kẹ́ kóra yín jọ, kẹ́ wo pé n tó ṣẹlẹ̀ yìí ń bọ̀ ibà àwọn ládẹ́dẹ́ oyè tó kára àwọn lọ̀rọ̀ yìí ó máa kára ẹ̀ dẹ̀. Ẹ gbégbèsè lórí nǹkan yẹn. Party nìran yìí, party nìran yìí, fàájì ní kùlà, kò sẹ́ni tó lè bá yín sọ. Fàájì lẹ fi gbogbo ọjọ́ ṣe. Táwọn people bá máa strike káì, torí wọ́n ti sọ̀rọ̀ àdì gbogbo ilẹ̀ kóòtù òjìrè látòkè délẹ̀, gbogbo ìlú kọ̀ọ̀kan náà ti pínra wọn sí. Tó bá dìde lójijì, agbára anybody yín ò lè ka. Mo fi Elédùmarè ṣe rí, agbára ẹnikẹ́ni yín ò lè ka wọn. Tí wọ́n bá dìde wì lẹ́ẹ̀kan náà, agbára yín ò lè ka. Ìgbà yẹn lẹ́tọ̀ọ́ wá mọ̀ pé ọmọkùnrin ẹlẹ́nu wáyàwáyà yẹn, ṣé pé ọ̀rọ̀ tó ń sọ sípò tọ́ ni. Ọjọ́ tí àwọn people yìí bá máa blow whistle, agbára yín ò lè ka wọn, nítorí pé strategies wọn, wọ́n ṣe pẹ̀lú orí pípé. Èyí tó wáyé kí àwa lò, ká lò, káwa náà fi gbáradì. Party, ijó, ìjà ẹ̀sìn ńlá fi ń ṣe, ìjà àgbà ńlá fi ń ṣe. Ọba kan kéré, ọba kan ẹrú, ọba kan ọmọkọ, òun làwa ṣe. Àwọn people yìí, wọ́n dẹ̀ ń surround wa every day by day. Wọ́n kóra wọn wọ̀lú. Ẹ̀rí wọn tó fi truck kó wọn wọ̀lú, every time wọ́n kó wọn wọ̀lú. Tí mi ò bá ní ṣe ní tí àwọn people yìí kó wọlé in a month, in tí Fúlàní kó wọlé in a month láti àǹkíní wọn lọ́hùn yẹn, bóyá ní òní 2 million láàrin oṣù kan.
Bọ́ ṣe ń kó wọn wọlé nìyẹn. Every month ló ń kó wọn wọlé, every day ló ń wọlé. Ṣùgbọ́n àwa jókòó ju ọlọ́mọ ẹ̀ka jókòó jókòó yà, àánú wa máa ṣe mí o. Ilẹ̀ kóòtù òjìire, ọlọ́mọdé kó wa lẹ́rú tán. Tí wọ́n bá máa dìde, agbára yín ò lè ka wọn, nítorí pé wọ́n ti sọ̀rọ̀ àdéyìn tán. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ọ̀rọ̀ yìí àwa kàn yín báyìí. Ẹ̀yin làárẹ̀ orílẹ̀-èdè ilé ní, ẹ fún àwọn governors láàyè, ẹ jẹ́ kán ẹ fún ọ láàyè, ẹ jẹ́ kí wọ́n ṣiṣẹ́ gẹ́gẹ́ bí gómìnà tó jẹ́, nítorí pé àwọn ni olórí aláàbò ní ìpínlẹ̀ wọn. Ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kí wọ́n ṣe iṣẹ́ yìí. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Ẹ jẹ́ káwọn aráabí, ẹ jẹ́ kí wọ́n ṣe iṣẹ́ gẹ́gẹ́ bí ntẹ́ gbélé wọn lọ́wọ́, orúkọ tẹ́ ẹ pè wọ́n. Abó lẹ́kọ̀ọ́ tó jíire ó mà dọ́wọ́ yìí. Ẹ ọmọ ẹni ò ṣe ní ọmọ ní ìṣèyàn ṣá máa fi wá láàrò lásán ni. Ok, Yorùbá dìbò fún yín, fine. Ẹ wàá ti torí bẹ́ẹ̀ kẹ́ ẹni kan pa gbogbo Yorùbá run. Nígbà bá kó lórí àléfà yẹn, bolẹ̀ ń padà bọ̀? Ẹ gbà la Haúsá lọ pé bẹ́ẹ̀ dẹ̀nà ti bí yín. Ẹ̀yin gómìnà, bàbá wa Dàpọ̀ Abíọ́dún ní Ogun State, bàbá wa kí lórúkọ ẹ̀ ní Ọ̀yọ́, Ṣèyí Mákindé, gómìnà Èkó, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ oní Ṣèyí Mákindé, Ọ̀ṣun Adeleke, Èkìtì, Oǹdó, Kwara, gbogbo yín la pè. Ẹ jí, ẹ má sùn, ẹ tara kìjì, ẹ má sùn. Nǹkan ti ṣe lẹ́kọ̀ọ́ tó jìrè. Àbọ̀rọ̀ yín la sọ fún ọmọlúwàbí tó bá dé náà yóò dòdìndì. Táwọn pípì bá dìde, apá ò lè ka wọn, kò sí nǹkan tẹ́lẹ̀ mọ́ ṣe, nítorí pé eléyìí ò ṣe pé a máa fi ọwọ́ bu ẹnu sọ̀rọ̀ mọ́. Federal government wọ́n lọ́wọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Gbogbo ẹnu lèmi fi ń sọ, ẹ lè fi ń tápò gbẹmí anything tó bá wọn nìkan ṣe. Federal government pẹ̀lú àwọn tó ń support Fúlàní, àwọn náà fún Fúlàní ní agbára, nítorí pé àwọn náà control. Bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n kàn wá bẹ́ẹ̀ ni. Ẹ má jà túnra wa, wọ́n kàn wá bẹ́ẹ̀ ni o. Nílùú Nàìjíríà, àwọn tí wọ́n ń darí Nàìjíríà, àwọn táwọn yìí ni. Àbúrò mi ò yé wa. Ẹ má jẹ́ ká fi mẹ̀tẹ̀ sílẹ̀ ká máa pa làpálàpá. Mo rọ̀ wá torí Elédùmarè, gbogbo ẹ̀yin tọ́rọ̀ kàn, ẹ dìde kẹ́ tara gidi o. Ẹ má kọ́ ẹ pé ìgbà tó bá bàjẹ́ tán láti máa dìde, táṣà máa sọ pé ẹ jẹ́ ká gbéra o. Tógun bá káyàn mọ́nú ilé kò dáa bọ̀, tó bá pé ìta lógún káyàn mọ́, èyí á rí bí jà àbẹ́gbọ́. Tógun bá káyàn mọ́ta, èèyàn máa rí bí jà ju pé kógun káyàn mọ́nú ilé lọ. Tógun bá káyàn mọ́nú ilé, wọ́n á mú tọ̀ síkún ni. Èyí tó dẹ̀ ń ṣẹlẹ̀ yìí, ogun eléyìí ó ti ń kálẹ̀ Yorùbá mọ́lé. Lẹ́kọ̀ọ́ tó jíire, ogun yìí ti ká wa mọ́lé. Bí ó ṣe wá ní ká wa mọ́ pátápátá ní kí ẹ jẹ́ ká jọ sá eré ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa tètè dìde ká tara ṣàṣà. Wọ́n jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n lórí ológun ni. Bó o bá jẹ́ lórí ológun, ibi tá a ti mọ̀ ẹ́ nìyí, dìde. Tó bá jẹ́ lórí ológun, Ààrẹ Ọ̀nà Kakanfò, dìde kó jẹ́ ká rí pa tó o máa kó, jẹ́ ká rí ìgbìyànjú ẹ. Kì í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ẹnu, Ààrẹ Ọ̀nà Kakanfò fíníjòyè tó kàn méèké owó tó níwà Ààrẹ Ọ̀nà Kakanfò, owó ló ń pa o. Tọ́ èmi sọ eléyìí, mo sọ eléyìí, mo dúró. Mo sọ eléyìí, mo dúró, màá tún sọ míì. Elédùmarè á wà pẹ̀lú wa o. Kọ́dà o, Elédùmarè á wà pẹ̀lú wa o. Á jẹ́ ibi tí èmi tèmi rí délé nìyẹn o. Níwọ̀nba èyí tí mo rí ti ó ṣẹlẹ̀ ti ìlú Ọ̀fà o. Bàbá wa ti Ọlọ́fà ti ìlú Ọ̀fà, àwọn ni mo rí pé wọ́n ti fọwọ́ fa jọ̀gọ̀dì. Àwọn tí wọ́n fọwọ́ fa jọ̀gọ̀dì gan, wọ́n ń ká wọn mọ́lé, wọ́n pa wọ́n. Adó aṣọ pé ní tó wá dìde tó lóun fún wọn ní citizenship nínú ìlú òun. Ọlọ́run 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 àkàì á tún pàdé lọ́jọ́ mi jàre.
Wàhálà ti dé. Mo wá sọ títí wàhálà yìí wá padà kan Ọ̀fà.
Ṣé ẹ mọ̀ pé kílẹ̀ ànáwó tó sú, ìrìn àjò tá à ń sọ yìí ti kan ọ̀rá gómìnà lára? Nígbà tí mò ń ka àwọn ìlú, wàhálà ti dé. Mo wá sọ títí, wàhálà yìí wá padà kan Ọ̀fà. Ṣé ẹ mọ̀ pé kílẹ̀ ànáwó tó sú, ìrìn àjò tá à ń sọ yìí ti kan ọ̀rá gómìnà lára? Nígbà tí mò ń ka àwọn ìlú tí wàhálà ilé kan tó bá fi wọ ìlú Ọ̀fà, mo ní yóò dẹ́rìn ilé tó bá kan ẹ̀rín ilé lára, ó ti wọ̀ pínlẹ̀ Ọ̀ṣun. Àwọn bòròró ti síwọ́ ìlú ọ̀rá gómìnà o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n mọ̀ pé ìjọba lẹ́yìn náà gbogbo yín ò yí rí kinní yìí rò, ṣùgbọ́n tí ó lé yín kúrò nípínlẹ̀ Ọ̀ṣun ó ní tẹ́ ẹ bá dákẹ́ tẹ́ ń wòran.
Ṣé ọ̀rọ̀ wàá dójú ẹ̀ báyìí, ẹ̀yin èèyàn? Ṣé ẹ tún ti gbọ́? Wàhálà náà tó ti wọ̀ fà. Kíní yìí dẹ̀ ń spread díẹ̀díẹ̀. Almost gbogbo ilẹ̀ gómìnà ló ti fẹ́ gbà tán báyìí. Now, kí ni ìgbésẹ̀ tí gómìnà Kwara ti gbé? Kí ni ìgbésẹ̀ tí Emir Ìlọrin ti gbé? Ẹ ṣe gbọ́ nǹkan kan? Gómìnà tìpínlẹ̀ Ọ̀ṣun oníjó, ẹ gbọ́ bàbá yẹn, wọ́n ní wàhálà yẹn tó ti wọ ọ̀rá ìgbómìnà. Ẹ ti rí i pé wàhálà ti dé báyìí. Now, gómìnà oníjó tìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adeleke, kò ní fọ́ ni o. Bẹ́yìn náà bá tún lajú lẹ̀, a ti mọ̀ pé Kwara, àwọn ọba kan ti gbàbọ̀dè, abẹ́ Emirate ni wọ́n kóra wọn sí. Gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe láti secure àwọn ìlú wọn, wọn ò ṣe. Àwọn ọba mi ò kàn tiẹ̀ sí ìlú mọ́, ìmíì wà lẹ́kọ̀ọ́, ìmíì dúró sí Ìlọrin, ibẹ̀ ni wọ́n ti ń darí ìlú wọn torí ìlú ti tú. Àwọn Fúlàní darandaran wọ́n ti gbàlú mọ́ wọn lọ́wọ́. Now, wọ́n tún ti wọ Ọ̀fà, wọ́n ní wọ́n ṣíwọ́ Ọ̀fà lánàá tí kì í ṣe díẹ̀. Wọ́n tún wá ń súnmọ́ pínlẹ̀ Ọ̀ṣun díẹ̀díẹ̀. Ẹ̀yin èèyàn, ṣé ẹ rí pé nǹkan ti dé? Àbẹ́ ẹ̀ tí ì rí pé nǹkan ti dé? Ok, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ mọ̀ pé Ẹ̀rìn àti Ọ̀fà, ẹ mọ̀ pé ọ̀fẹ́ gbẹ́kẹ̀gbẹ́ ni. Ẹ já wo fídíò yẹn síwájú díẹ̀ sí. I don't just know. I don't know. A dẹ̀ ń sọ̀rọ̀ ibi eré bí àwàdà and nothing is being done. Eléyìí ó káyàn láyà o. Lẹ́yìn kí gbogbo wa ká yá dìde. Ok o.
Ṣùgbọ́n mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nípò agbára àtàwọn ọba ìlú wọn ò ríro, wọ́n fọwọ́ bíntín ọwọ́ ẹ̀rẹ̀ hẹ́hẹ́ tán pè levity hand, wọ́n fi mú ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ gómìnà. Mo sọ̀rọ̀ kan náà fídíò bíbí mẹ́rin márùn sẹ́yìn nípa rògbòdìyàn tí ń bẹ nílẹ̀ gómìnà, pàápàá jùlọ eléyìí tó wọlé láti Ìfẹ́lódùn local government ní Kwara, tí odidi ìlú 10 tó ti sáàkì wọn. Ní last year mo sọ̀rọ̀ lórí báwọn ọba ṣe fìlú wọn lẹ̀ tí wọ́n lọ ń ṣètò ìlú wọn látẹ̀yìn odi ìlú. Àwọn ọba apá abìkan ń bẹ ní Ìlọrin, àwọn tí ò rí Ìlọrin jókòó, wọ́n jókòó sí ìlú Èkó, wọ́n darí ààfin látọwọ́ ogun àwọn bòròró. Mo sọ̀rọ̀, Yorùbá sì ní àtòkèrè lójújì tí máa mẹ́kún sun, ṣùgbọ́n Yorùbá ò sí bẹ́ẹ̀ mọ́. Àtẹ̀lówó Yorùbá ìmọ̀lẹ̀ Yorùbá àárín wàhálà láti ìyá Kwara. Mo dẹ̀ pariwo títí títí tí mo pariwo bàbá wa Ọlọ́fà, mo ní hey, tó gbìn bá máa rí tó bá ẹ dájà sílẹ̀ pé yóò wọ̀ lú Ọ̀fà. Mo ní tó bá wọ̀ lú Ọ̀fà, àwọn tó wà nípínlẹ̀ Ọ̀ṣun wọ́n dáràn, torógun ò ní wọ ìlú Ọ̀fà kó mọ́ kan ẹ̀rìn ilé lára. Ní tó bá sì ti bá ẹ̀rìn ilé yóò bá ìlà odò. Ìlà odò sì ní ààlà ìpínlẹ̀ Ọ̀ṣun àti ilẹ̀ Kwara. Mo wá pariwo títí, Ṣùgbọ́n àwọn ènìyàn mi, wọn ò ṣe bí ẹni pé wọ́n gbọ́, kódà wọn ò rí. Kọlọ́run ọba láàánú, ọba tó ṣílẹ̀kùn ọjọ́ òní, kó ṣàánú wa ńlẹ̀ Yorùbá. Nǹkan ti fẹ́ bàjẹ́ o. Mo dẹ̀ sọ fún yín títí, mo ní ìjọba ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò, wọn ò ní nǹkan kan ṣe o. Tọwọ́ ìjọba bá ba àwọn tá à ń sọ yìí, ìjọba Nàìjíríà ṣetán àti wẹ̀ wọ́n ní kẹ̀kẹ́ ilé ìtàn pé wọ́n ń ká, kí wọ́n wẹ̀ wọ́n ń ká, kí wọ́n dáṣọ tuntun sáwọn tí wọ́n ń pààyàn yìí lọ́rùn, kí wọ́n tó kó wọn sára àwọn sójà Nàìjíríà. Wọn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe o, ṣùgbọ́n bó o lẹni tó kú títí ẹ òfin ní gbé òun ni tèmi ń sọ fẹ̀yìn ní gbogbo ìgbà pé kí Yorùbá mọ́ sàsùnpìyè, wàhálà ti dé. Mo wá sọ títí, wàhálà ìwá padà kan Ọ̀fà. Títọ̀fà ni mo mú wá lánàá tí gbogbo yín rí mu. Ṣé ẹ mọ̀ pé kílẹ̀ àná ó tó sú, ìrìn àjò tá à ń sọ yìí ti kan ọ̀rá gómìnà lára nígbà tí mò ń ka àwọn ìlú tí wàhálà ilé kan tó bá fi wọ ìlú Ọ̀fà. Mo ní yóò dẹ́rìn ilé tó bá kan ẹ̀rín ilé lára, ó ti wọ̀ pínlẹ̀ Ọ̀ṣun láti kọ̀ǹta Àjàbẹ́, láti ìlà odò wọ kọ̀ǹta Àjàbẹ́, kọ̀ǹta Àjàbẹ́ ó dìlú Ọ̀yàn, látọ̀yàn ó dá sí, ó dá Sábà. Mo wá sọ pé tó bá wọ Sábà, ìlú wo ló kàn? Mo ní tí ò bá yà sọ́nà táyé gbajú, yóò máa lọ sọ́nà ọ̀rá àgbómìnà. Tó bá sì fi lè wọ ọ̀rá àgbómìnà, àwọn àlá wọn ò lè bọ́m̀bẹ̀. Náà wàhálà ti wà nílùú ọ̀rá àgbómìnà àsàtànà. Wàhálà ti wà ní ìlú ọ̀rá àgbómìnà láti àná on the 2nd September 2025. Àwọn bòròró ti ṣíwọ́ ìlú ọ̀rá àgbómìnà o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n mọ̀ pé ìjọba lẹ́yìn náà gbogbo yín ò yí rí kíní ìró, ṣùgbọ́n tí ó lé yín kúrò nípínlẹ̀ Ọ̀ṣun ó ní tẹ́ ẹ bá dákẹ́ tẹ́ ń wòran. Ṣe rí díẹ̀díẹ̀ ogun 1878 tá a jàgbẹ̀yìn ń padà bọ̀nù o, ibi wọn bá dé nígbà yẹn. Ṣé pé mo sọ fún yín páwọn people ní target wípé àkọsílẹ̀ àwọn bàbá tí wọn náà fi ń ṣiṣẹ́, ṣùgbọ́n èyí ò tẹ̀ lákọsílẹ̀ bàbá títí yín mọ́. Eléyìí yóò sì mú kójú ó tìran Yorùbá tẹ́ ẹ bá ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, tẹ́ ẹ ń ṣe rádaràdán lójoojúmọ́. Ọ̀rọ̀ ìjà lọ́lọ́ba Aláàfin àti Ọọ̀ni of Ifẹ̀, orí ẹ̀ náà láti wà látijọ́ yìí. Wàhálà sì ń ṣẹlẹ̀ láwọn ẹ̀yà kan nípìnlẹ̀ lórílẹ̀‐èdè Yorùbá. Adẹ́ ń sọ̀rọ̀ yìí, ẹ̀dẹ̀ ń wòran. Tí wàhálà rẹ̀ bá dé, ipa yín ò ní ká. Àwọn bàbá àtà náà ò ṣe báyìí o. Nígbà tí wọ́n bọ́ sórí ìjà ní 1878, kì í ṣe bọ́ ti ṣeré o. Bọ̀ ẹ̀yin títò ní ẹ yàtọ̀. Bẹ́ẹ̀ yẹn ṣe ń gbé gbèsè lórí ìrìn àjò tó wà nílẹ̀ yìí kọ́ ni wọ́n ṣe ń gbé. A ṣe ń pariwo, à ń sọ lẹ́nà, à ń fọ ní Yorùbá, ẹ̀ dáhùn, ẹ ṣe bí ẹni pẹ́ gbọ́. Tí wàhálà rẹ̀ bá dé, ipa yín ò ní ká. Ọ̀rá àgbómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ni o. Ìpínlẹ̀ Ọ̀ṣun lọ̀rá àgbómìnà o. Ẹ wo ibi tí kìnìyẹn ti lọ sẹ́yọ. Kò gbẹ̀yìn ilé mọ́, kò gba kọ̀ǹtà àjàbẹ́, kò gbọ̀yàn, kò gba sí àtàsábà, ó lọ fò sọ̀rọ̀ àgbómìnà. Ní tó fò sọ̀rọ̀ àgbómìnà, nígbà wo ni ò ní kàn Òṣogbo? Ìgbà wo ni ò ní kàn Òṣogbo? Torí ẹ̀ mo ṣe ké sí Ọ̀ọ̀ni níjọ́ kìíní àná tí gbogbo yín ní kí n mórí wá kí n fọrùn lẹ̀. Ṣe ti rí tí mo sọ? Ṣe rí ibi tí ń lọ? Ogun jálumi apá kejì lẹ́ ń rí wọn, fìrífìrí rẹ̀ òun lẹ́ ń rí wọn. Ìkànnì méjèèjì ni ó jẹ́. Tí ò bá jẹ́ jálumi, a sì jogun Òṣogbo.
Target dẹ̀ ni Èkó ni target wọn. Mo ti ń sọ gbọmọgbọmọ, wọ́n ti gba ọ̀nà Oǹdó, kò rọrùn náà, wọ́n ti gbọ̀nà Kwara náà, wọ́n ti wà nípìnlẹ̀ Ọ̀ṣun báyìí. Ìpínlẹ̀ Ọ̀ṣun tí ò ní challenges rí ti ní báyìí. Ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ mọ́dẹ́ láti ìlú Òṣogbo lọ Ọ̀fẹ̀, lọ Iléṣà, lọ Òkèlá, lọ gbogbo ẹ̀, ẹ má dákẹ́, ẹ má jókòó, ẹ má wòran. Case tó wà nílẹ̀ yìí, ipa ọlọ́pàá ò ká. Típa ọlọ́pàá bá ká ni, àtọ́dún tó ti bẹ̀rẹ̀ nílẹ̀ Haúsá tí àwọn IG ń rí tí wọn ò rí nǹkan kan ṣe ni wọn bá ti ṣẹ́ ogun yẹn o. Ntẹ̀ ń rí tí ń rìn lọ́hùn, àwọn tí ń bẹ lẹ́yìn wọn strong ju àwọn ọba wa lọ, wọ́n strong ju ìjọba Nàìjíríà lọ. Àwọn tí sì ń ṣe wọ́n ní target. Torí ẹ̀ mo ṣe ni pé ẹ má dákẹ́, kẹ́ máa wo ọ̀rọ̀ yìí níran. Gbogbo ibi tó bá yẹ kẹ́ ẹ kàn sí nílẹ̀ Yorùbá, ẹ kàn sí, kẹ́ ẹ pé àwọn èèyàn, kẹ́ ẹ pé tolórí tẹlẹ́mù, kẹ́ ẹ pé ṣàǹkóṣàǹkó ilẹ̀ Yorùbá kí wọ́n dìde sọ̀rọ̀ yìí. Ewu ńlá ni o, ewu ńlá ni ọ̀rọ̀ tẹ̀ ń wò tá ń wò níran yìí. Ó ti wọ̀ lóòrà gómìnà o, ó ti wọ̀ lóòrà gómìnà o. Tí wàhálà yìí bá fi lè wọ̀ lóòrà gómìnà, kò jìnnà sí Ìlá o, kò sì jìnnà sí Ọ̀tá Ayégbájú tí mo sọ lánàá. Àwọn méjèèjì ẹ báwọn tágẹ́ẹ̀tì ni. Ẹ mójútó ìlú méjèèjì, tí ó bá sọdá ọ̀nà méjèèjì yẹn ló gbà kọjá. Torí ẹ mo fẹ́ ń pariwo, ìsídà Ìlá Ọ̀ràngún àbí Ọ̀tá Ayégbájú ní ìrìn àjò wọn gbà kọjá báyẹn. Tó bá fi jẹ́ pé ọ̀rọ̀ àgbómìnà, àwa tá a mọ igbó àwọn yẹn ni mò ń sọ̀rọ̀ yìí. Igbó yẹn, igbó tí mo mọ dáadáa ni. Ibi tí wọ́n wà ní ọ̀rọ̀ àgbómìnà yẹn, tí wọ́n bá tàtàtòpò àtàtòpò, tí wọ́n bá ta sọ́nà Ìlá Ọ̀ràngún, wọ́n ta sọ́nà Ọ̀tàn Ayégbájú. Tó àgàgà tó bá jẹ́ pé Òṣogbo ni tágẹ́ẹ̀tì wọn, Ọ̀tàn Ayégbájú ni oṣù ọ̀. Torí ẹ̀ mọ̀ ṣe ń pariwo wípé ilẹ̀ Yorùbá kì í ṣe ọ̀rọ̀ awẹ́wà lélẹ́yìí tá à ń sọ yìí, kì í ṣe kákan mọ́ pariwo, ká mọ́ rojọ́, ká mọ́ sọ̀rọ̀ tí ó kàn. Ẹ fi Aláàfin àti Ọ̀ọ̀ni, ẹ fi àwọn méjèèjì lẹ̀. Tó bá yá, wọn ó padà mọ tó yẹ wọn ó ṣe ń tiwọn. Ẹ̀yin ni ẹ lọ bá àwọn ọba méjèèjì, kẹ́ ẹ jẹ́ kí wọ́n mọ ìdí tí wọ́n fi wà lórí àpèrè tí wọ́n wà. Nígbà tẹ́ bá gbéṣẹ́ lé wọn lọ́wọ́, wọn ò ní rí tìjà rò mọ́. Ẹ gbéṣẹ́ fún àwọn méjèèjì, ẹ jẹ́ wọ́n mọ̀dí tá a fi fi wọ́n sórí àpèrè. Tẹ́ bá engage wọn, gbogbo wàhálà yìí ò ní sí mọ́. Wọ́n lè mójútó tó yẹ wọ́n mójútó tẹ́rítìrì wọn. Tẹ́rítìrì wọn ni gbogbo ibi tí wàhálà wà yìí o. Bàbá wa ò ní ẹlẹ́ǹbá pírẹsidẹ́ǹtì sọ̀rọ̀, ẹlẹ́ǹbá gọ́fúnà sọ̀rọ̀, ẹlẹ́ǹbá IG sọ̀rọ̀. Dálùmí lẹ̀ ń wò yìí o. Dálùmí ẹlẹ́ẹ̀kejì ní kalẹ̀kùn tẹ́ ń wò ó. Mo ti sọ fún yín gbogbo ìgbà, àwọn ibi tí bàbá wọn báṣẹ́ dé làwọn ń báṣẹ́ tí wọ́n lọ yìí o. Ibi táwọn bàbá tàwa báṣẹ́ dé, àwa ò gbéṣẹ́ gbàbẹ̀ mọ́ o. Ọ̀nà bọ̀mí là ń gbé gbà. Torí ẹ̀ tí wàhálà bá dé, ká má máa mọ̀ ṣe blame game pé ìwọ ló fà á, lágbájá ló fà á. Gbogbo wa làjọ ń dára bọ́ra wa lọ́rùn sí táwọn wòra wa ràn. Nígbà wọn wọ gbó Ọ̀fà láti bí ọ̀sẹ̀ tó kọjá lọ nísìn, ṣé ọbọ sára àwọn ará Ọ̀fà ṣé wọ̀, ṣé wọn ò kiri sí wàhálà láti mọ wá bí wọ́n ṣe lé wọn kúrò ń gbó wọn náà? Wọ́n tó ti lé wọn wá sọ́nà ọ̀rá àgbómìnà. Àtọ̀fà wọn ti ṣí wá sọ́nà ọ̀rá àgbómìnà. Ṣé ẹ ti ń gbúrú wọn báyìí? Ṣé ẹ ti ń gbúrú wọn? Gbogbo àwọn ọmọ yín pátá tó yẹ kẹ́ ẹ kìbúrí iṣẹ́ ń sìn, ẹ pè wọ́n. Àwọn tó jákọ nínú ìran Yorùbá, ẹ pè wọ́n jáde. Lánàá mo rí tí sísá wa kan pariwo pé kí wọ́n fi Sunday Igboho lẹ̀. Ẹ dákun nítorí tọlọ́wọ́n ọba, tí owó baba dámì tíjọba ò bá jẹ́ ó ṣe kankan, sáwà yòókù ọmọ òwúra wà rán ni.
Sáwà yòókù iṣẹ́ èèyàn ni. Ṣebílẹ̀ Yorùbá ìlú Sunday ti jogún agbára? Ṣé ò ságbára ni? Ṣé ò ságbára mọ́ ni? Ẹ̀rín ilé, ṣé ò ságbára mọ́? Ẹ̀rín ilé, ẹ̀yin ará ẹ̀rín ilé ni mò ń bá wí. Ẹgbọ́ kò sóògùn mọ́. Tó bá jẹ́ pé ẹ̀yin àtọ̀fà lẹ́ bá fẹ́ mú nǹkan lẹ̀, ọmọ ìyá yín, ẹ̀ kó gbogbo oògùn tẹ́ ti bò mọ́lẹ̀, ẹ̀ lọ kó bóde. Bòròró ló ti wà tẹ́rítìrì yìí o. Ọ̀yàn, ṣé ò ságbára mọ́ ni? Ìlú Ọ̀yàn tá a mọ̀ yín látijọ́, tá a mọ̀ ń tẹ́ fojú àwọn èèyàn rí lágbègbè yẹn, ṣé ò ságbára mọ́? Àwọn tí ó gbà tí ó pọ̀ mọ́ ìyá yín lẹ́kún, àwọn ni wọ́n ti dé sádùúgbò yín yẹn. Ṣé.
Bàbá, kì í ṣe pé kò kú ságbára mọ́. Kọ́ ló ń ṣàánú wa nílẹ̀ káàrọ̀ òjìrè ni. Òní ṣe èmi náà ṣe ń pe àwọn èèyàn pé ká jẹ́ kógun omi. Ìtàn pè ní red alert ó ní bàbá ìṣe wọ́n tètè ń pè wá sákèésí. Ẹ̀yin ọmọ Ọ̀ṣun, ẹ má sùn. Ìtàn ni wọ́n fẹ́ kó repeat ara wọn. Nígbà ogun Jálumi, Ìlọrin ló ti bẹ̀rẹ̀. Ìlọrin Fúlàní ti gbé ẹrù wá. Ṣẹ́rípá ilé náà tún ti ka, wọ́n tún ti ka ìtàn. Ṣẹ́rípá Fúlàní ilé náà ti kà tán. Wọ́n kọ́ gbé gbàrà látọ̀yọ́, wọ́n rò pé àwọn lè máa bá a lọ. Wọ́n rí pé kò ṣeé wọlé, wọ́n lọ Oǹdó, wọ́n lọ gbọ́ ẹ̀, wọ́n padà sí Ìlọrin. Wọ́n padà lọ yẹ̀wé wọn wò. Àwọn bàbá àwọn Fúlàní, kí ni wọ́n ṣe? Wọ́n rí pé Ìlọrin làwọn bàbá àwọn ti gbéjà yẹn wá, tán fi rí Ọ̀yọ́ gbà successfully. Now àwọn náà ti padà sí Ìlọrin. Láti Ìlọrin wọn náà tó bá a ṣe gbọ́ sí, wọn náà ti ń wọ Ọ̀ṣun, àbí wọ́n fẹ́ máa wọlé Yorùbá wá nìyẹn. Tẹ́ bá dẹ̀ wò ó, lóòótọ́ lóòótọ́ lóòótọ́, Ọ̀ṣun ní ọjà ti jẹ wọ́n. Àwọn tí ibẹ̀ ní ogun Jálumi ti ṣẹlẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ni. Àwọn kan sọ pé odò kan tó wà ní mo gbàgbé ìlú yìí, Ọ̀ṣun State ní ìlú náà wà. Wọ́n níbẹ̀ ló ti ṣẹlẹ̀. Àwọn kan lóṣogbo ló wà, àwọn kan lódò tó wà ní ẹ̀sìn mìíràn kan lóṣogbo, àwọn kan ní mo sáfẹ́ mo máa rántí ìlú yẹn ni wọ́n sọ pé ó wà. So Ọ̀ṣun ṣá ló ṣúọ̀ wípé ogun Jálumi ti ṣẹlẹ̀. Now tẹ́ bá wo táwọn ilé náà tún bẹ̀rẹ̀ yìí, they started from Kwara, wọn náà tún ti move lọ sọ́ṣun. From Ọ̀ṣun, níbo la mọ̀ tó tún máa jẹ́? Níbo la mọ̀ tí wọ́n tún máa gbà lẹ́yìn Ọ̀ṣun? Àwa káàró òjíire, ẹ má jẹ́ káwa náà sùn. Ẹ̀yin tẹ́ ẹ jó lórí wa, àfàsìkò yìí pariwo, ẹ̀yin ọba wa, àsìkò jàkọ́ yìí, àsìkò jàkọ́ lélẹ́yìí, kẹ́rù mọ́ rẹ̀ lẹ́rú, kí wọ̀fà mọ́ rẹ̀ ní wọ̀fà. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ jẹ́ ká jẹ́ kógun omi, ẹ jẹ́ ká fèsì tó yẹ. Ṣe rí common enemy ní gbogbo wa ní lọ́wọ́ yìí, and that common enemy is Fúlàní tó láàní rílẹ̀ bàbá wa gbé. Fúlàní tó ní dandan àfi káwọn pa wá, àfi káwọn gbalẹ̀ wa. Àwọn yẹn ní ọ̀tá wa. Yorùbá ò ń ṣẹgbẹ́, kò ń ṣọ̀tá Yorùbá ẹgbẹ́ wa, ọmọ káàró òjìrì àkì í ṣọ̀tá ara wa. Ẹni a bá wá sọ fún títí tó bá ní sẹ́ àfi dandan sẹ́ ẹ̀, àfi kó ń distract attention wa sẹ́ ká pàtí sáyé ẹ̀. In the course of pàǹbára ọjà ṣe kinní kan, mo sọ lánàá pé ògiri wa ti ń lanu, aláǹgbá ti ń wọbẹ̀. Ǹjẹ́ òun la fẹ́ jókòó strategize báwo la ṣe fẹ́ repel àwọn tí wọ́n gbógun dé yìí? Ó tiẹ̀ ti tó bẹ́ẹ̀ kí Yorùbá parapọ̀. Tẹ́ bá gbọ́tàn ogun wẹ́ẹ̀tì ẹ̀, ṣe bá alágbára parapọ̀ ni. Gbogbo àwọn tí ẹ rí tí wọ́n ṣàṣeyọrí látara ogun jíjà, Gbogbo wọn yẹn parapọ̀ ni. Nígbà tí ogun Lísàbí fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Ọ̀yọ́, torí pé Lísàbí succeed láti kó gbogbo àwọn like minds papọ̀, ó làṣeyọrí ṣe dé ni wọ́n ṣe ṣe nǹkan tí wọn ò ronú ẹ̀ ní ọgbẹ̀rún ọdún sígbà tá a wà yìí, because kò yàtọ̀ sí pé èèrà ó pa erin, ó lọ̀rọ̀ yẹn. Kírú Ẹ̀gbá lẹ̀lẹ̀ kó máa fèsì odindi Ọ̀yọ́, kó pa gbogbo làrí ọlọ́yọ̀ọ́ tán bá mú a bí ìgbà pé èèrà challenge erin ni. But at the end of the day, Ọlọ́run proof agbára ẹ̀ pé kò sí ẹni tọ́lọ́run dá tọ́lọ́run ò lè mú, torí cooperation ni o, torí pé wọ́n ní ìsopọ̀ ẹ̀mí, torí pé nǹkan kan náà ló jọ dùn gbogbo wọn papọ̀. Kí ni nǹkan náà? Báwo la ṣe fẹ́ ṣẹ́gun ọ̀tá? Ni wọ́n ṣe ṣẹ́gun o. Nígbà tí Fúlàní dé, Fúlàní bá ti gba gbogbo territory wa pátá, ìtàwọn kan láwọn làwọn nílẹ̀ Yorùbá kìíní kan yẹn kò dùn àmá sí yẹn bẹ̀. Ẹ rí Kwara State, àwọn Yorùbá ní wọn sán lẹ́nu. Ẹni tí gbogbo ayé gbà pọ̀ bá Kwara, ọba Ìlọrin, Fúlàní ni Sulu Gàmbàrí tí gbogbo ayé gbà. Wọ́n wá lè lọ́ba bí bìkan bìkan bìkan, wọn recognize wọn. Àwọn ọba tí tẹ́tọ́ bá sọ pé ọba Ìlọrin lénìí, ẹni máa kọ́ wá sẹ́mi wa ní Sulu Gàmbàrí lólórí Ìlọrin. Kódà àwọn ọmọ Ìlọrin gan bọ́ bá pè wọ́n á tún ṣe ṣé ó yá ṣe pé káyà yá because wọ́n ti rí lólórí Fúlàní for that matter, tí ò tán mọ́ wọn Kwara rárá, tí bàbá wọn fẹsẹ̀ rìn wọ Kwara tí ò forí wọ bẹ̀. Kí ló fà á? Àìṣedéédéé ilẹ̀ káàró òjìrè ni. Torí tí kì í bá ṣàfọ̀njá tó lọ fọwọ́ rẹ̀ fa ihò rẹ̀ pé máa bọ̀ wá gbèjà mi against àwọn ọmọ yẹn, kò bá má sí nǹkan báyìí. A tún ti ń lọ oko yẹn again, a tún ti ń padà sóko yẹn, a ti lọ fọwọ́ ara wa fa ejò nírú padà. Tábà wa ṣọ́ra bá ti lajú lẹ́rìí nítorí ọ̀tẹ̀ káwọn tó máa invade wa máa invade wa. Ọlọ́run ò ní jẹ́ ká rí o, Ọlọ́run ò ní jẹ́ ká rí. Kó ní kálukú ṣàgbéjẹ mọ́wọ́. Tákànlá ní mo tún tún sọ tata nínú Fúlàní nílẹ̀ káàró òjìrè àlọ́ta kọ̀ọ̀kan. Àwọn tó bá láwọn fẹ́ distract attention wa, fi wọ́n lẹ̀ sáyé wọn, káwa fèsì ó ní sìn. Táwọn ará Ọ̀ṣun ò bá ṣọ́ra, wọ́n á bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́ṣun. Ariwo tí bàbá yìí pa ń sìn, tá a bá nírọ́ ni tó bá jó tọ́ ńkọ́, tó wá jẹ́ next event tá à ń gbọ́ ni pé ẹ ní kinní kan kinní kan lọ́ṣun o, ní kinní kan bí báyìí wọ́n lé kinní báyìí o, wọ́n tún ti. Kí la fẹ́ sọ sí? Kí la fẹ́ sọ sí? Mútọ̀ Boy Scout ó ní be prepared. Then kí la fẹ́ ṣe tá a fẹ́ fi ṣẹ́gun àwọn tó múfù kiri yìí? Gbogbo àwọn kan tó yẹ kó jẹ́ rònú àtàwa tá a jẹ́ ìsọ̀ǹgbè àtàwọn tó jọba wa, ní tó yẹ kó jẹ́ rònú wa ni. Kí la fẹ́ ṣe? Kí ni solution sí gbogbo àwọn tí wọ́n jẹ́ kó gun omi yìí, tí wọ́n dẹ́ sọmọ Olúwa, tí wọ́n ṣàṣọ pé dandan sẹ́ẹ̀ alẹ́ lè rí mú mi ilẹ̀ Yorùbá? Kí ni ká ṣe?
Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dábí ẹnu tá ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Àwa làgbà, àwa làgbà, adìyẹ funfun làgbà adìyẹ, àwa làgbà. Àfẹ́ni tí a bá ti jú fún, àfẹ́ni tí a bá ti jú fún, àfẹ́ni tí a bá gbà láàyè, àfẹ́ni tí a bá ti jú fún. Èlé ṣiṣẹ́ yẹ, èlé ṣiṣẹ́ yẹ, labalábá fara rẹ̀ wẹ́yẹ, èlé ṣiṣẹ́ yẹ, àbánikọ́ndá, àbánikọ́ndá, ikọ́ ò lè jòkúta, yóò bá lé ní.
Òyàjá